Ẹ pẹ̀lẹ́. Sista Mary, ẹ ì lọ lé ni.
Bẹ́ẹ̀ ni daddy, à ń tún àyíká ṣe ni, a dẹ̀ ti fẹ́ ṣe tán.
Ah, ó dáa bẹ́ẹ̀. A ó ṣe débi rè. A ò ní jẹ̀bi ìgbàgbọ́. Ṣe rí èyí tí ẹ̀ ń ṣe yìí? Ẹnikẹ́ni tí ó bá ń tún àyíká ilé Olúwa ṣe, Olúwa ṣetán láti tún ilé onítọ̀hún ṣe. Ọlọ́run á tún ilé yín ṣe. Ojú ò ní tì yín, ẹ ní gbèrè ìtìjú, ẹ ní pàdánù ìjọba ọ̀run. Jésù Olúwa wa.
Àmín.
Ó yẹ ẹ ṣe kíákẹ́ tètè máa lọ sílé o.
Àti kékeré ló yẹ ká ti kẹ́kọ̀ọ́ ìrókò. Àti kékeré o, ló máa yẹ. Ọmọ tá ò kọ́ lágbélé ta kọ́ta o. Ilé ta fi tọ́mọ ìrìn ní owó. Ọ̀dọ́ ìwòye yẹn tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń rí. Ohun ẹyẹ jẹ́ ló máa gbé fò.
Yeah, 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 yeah.
Màámi, kí ló ṣe yín màámi?
Ẹni tán, mo ṣubú ni.
Ẹ ṣubú kẹ̀? Ibo lẹ ń lọ tẹ́ fi ṣubú?
Mo fẹ́ gbé ẹ̀kọ́ tí mo mu kù láàárọ̀ ni mo ṣe wá ṣubú.
Màámi, ẹ báwo lẹ ṣe máa ń ṣe báyìí? Mo béèrè lọ́wọ́ yín láàárọ̀ pé ṣe ṣì máa mú kí n bá yín gbé sí tòsí. Ẹ sọ fún mi pé bí ò pa yín. Ẹ́
Tòótọ́ ni, mo kàn wò pé kí n gbé yòókù kí n fi pòǹgbẹ náà ni.
ibo lẹ wá fi ṣubú báyìí?
Orúnkún mo fi lulẹ̀.
Orúnkún.
Yé!
Ẹ pẹ̀lẹ́, ẹ máa mú mọ́ra.
Yé! Yé! Yé!
Màámi.
Yé!
Bismillahi rahmani rahim. Alhaakumu takasur.
Allahu samad.
Allahu samad.
Lam yalid wa lam yulad.
Lam yalid wa lam yulad.
Wa lam yakun lahu kufuwan ahad.
Wa lam yakun lahu kufuwan ahad.
Kufuwan ahad. Wa lam yakun lahu kufuwan Wa lam yulad.
Wa lam yakun lahu kufuwan. Lam yalid wa lam yulad.
Wa lam yakun lahu
Wa lam yalid
wa lam yakun lahu
wa lam yakun lahu
kufuwan ahad.
ahad.
Wa lam yakun lahu
Wa lam yakun lahu
kufuwan ahad.
ahad.
Malik.
Naam.
Al-Salat.
Asrullah.
Salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ bá mi ṣí orin Dáfídì orí kẹta ẹsẹ̀ kìíní ní kẹta.
Olúwa, àwọn tó yan mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó dìde sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí tọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Ọlọ́run.
Ó ti dà bẹ́yẹn. Ṣe rí ibi gangan tí mò ń lọ ní ẹ̀ka tán yẹn. Ṣe rí gbogbo nǹkan tó ń sọ ládùúgbò la kúkú ń gbọ́. Gbogbo àwọn tó ń rojọ́ pé ẹ wọ́n á máa ṣiṣẹ́ láyìíká, ẹ kí náà rí mú bọ̀ ńbẹ̀, gbogbo ẹ̀ la kúkú rí. Ṣùgbọ́n èèyàn ní jẹ́ kó súnyàn ni torí pàwọ́ la mọ nǹkan tá à ń wá nídìí Jésù.
Bẹ́ẹ̀ni. Ah, daddy.
Ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kú iṣẹ́ Olúwa o.
Yes sir.
Ah, Sista Mary dà?
Wọn ò tí ì dé sà.
Bẹ́ẹ̀ sà.
Kí ló dé?
Kò sí, bọ̀ wọ́n pè wọ́n láwọn tí ń bọ̀ lọ́nà.
Àwọn tí mo fẹ́ gbọ́ Ọ̀dà kò burú.
Kò ní pẹ́ dé.
Ṣé ẹ dẹ̀ gbàgbé pé ẹ ní Bible studies lénìí?
Rárá sà. Pastor Sunday náà ti pè wọ́n láwọn tí ń bọ̀ lọ́nà.
Aha.
Ẹ rà sà.
Ṣe ẹ pẹ̀lẹ́, iṣẹ́ ẹ rí mi kẹ́ tó lọ lónìí.
Yes, sir. All right. Yes, sir.
Ṣé kò sí ṣé ìṣe pẹ́ ṣe pásítọ̀?
Mi ṣe wọ́n o, bóyá Ọlọ́run rán wọn sí mi ni o.
Gbàtọ́ ní kẹrí wọn náà ni mo ṣe bẹ̀rẹ̀.
Àdẹ tí mo bí fàdúrà ti máa ń gbà.
Tó lẹ̀ sọ náà.
Salaam alaikum.
Wa alaikum salam tìlọ.
Ẹlẹ́yà, ẹ pẹ̀lẹ́, ṣé dáadáa ni?
Àdúpẹ́ sá.
Ẹ má bínú ẹlẹ́yà, mo rí wípé ojú yìí ó jẹ́ ojú tuntun nínú àwọn jọ̀mọ́ tàjọ máa ń kírun níbí. Mo wá fẹ́ béèrè pé ṣé àdúgbò yìí lẹ́yìn náà ti ń gbé àbẹ́ tí máa ń bá wa ń ṣẹ̀sìn níbí tẹ́lẹ̀?
Rárá o, mo kàn wá kíyàn ládùúgbò yìí ni. Ìgbà tí mo wá gbọ́ pé wọ́n ń pèrún, mo wá ní kémi náà darapọ̀ mọ́jọ́ mọ́.
Alihamdulilayi, ó dà bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ẹ ṣé ẹ ti wá ń gbé ládùúgbò ni àbí ẹ kàn wá kíyàn ẹ ń lọ náà nìyẹn?
Mi ní pẹ́ máa lọ, ṣùgbọ́n ẹsẹ̀ mi ò jìnnà sádùúgbò yìí.
Ó dà, kò burú. Ẹ gbogbo ìgbàkigbà tẹ́ bá ti wá kíyàn ládùúgbò báyìí náà, ẹ máa wá bá wa kírun níbí.
Kò sí wàhálà, ìyẹn ti di dandan.
Kódà bó bá ṣe jọ Sunday tẹ́lẹ̀ bá wa ṣàṣàlátù déédéé, ẹ afẹ́kẹ́ darapọ̀ mọ́ jọ̀mọ́ wa ni.
Kò sí wàhálà.
Ẹ ṣé, máa sàlámù. Ẹ ṣé, mo dúpẹ́.
Felicia, Rebecca tí ò sí nílé yẹn la ṣe ní jẹun mọ́ o, àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, Daddy, ó ti sú mi o. Times without number ni mo ti sọ fún Felicia pé kó lọ sí kitchen pé bí n pa kó lọ dáná. Níṣẹ́ ló ń sọ fún mi pé òun kì í ṣe maid.
Ń gbọ́, oníwọ̀ ò ṣẹ́rú. Ṣé Rebecca yẹn ṣé yẹn ń lẹ́rú? Sọ fún mi. Mo ní ṣòun lẹ́rú àti wípé ṣé kìí ṣe bọ́n ṣe bí ẹrú náà bí ọmọ ni? Ẹ́ ìwà ìbàjẹ́ kí ni wọ́n fi dáa ju Rebecca lọ?
Daddy, ó ń yọ ni. We expect our big boy méjì ká lọ máa dáná fún tí kò dẹ̀ possible láíláí.
Bẹ́ẹ̀ni sọ́hún, bẹ́ẹ̀ni ẹ sọ́hún. Ọ̀dẹ̀. Ṣé o mọ̀ pé ọmọ tá a bá bí tá a kọ́ ló máa ń gbélé tá a kọ́ tà ni? Tó bá wá kúrò nínú ilé yìí tó lọ síbi tí ọ̀nà máa ti lọ́kọ, kó wá dàbí ẹni pé àwa la kọ́ ẹni àbí wọ́n ló gbẹ̀kọ́. O lọ sí kitchen kó dáná nǹkan tá a máa jẹ, ò ń dúró de wípé kí Rebecca kan lọ ṣe fún ẹ. Àníwọ́ tó sọ pé ó expect kẹ́yìn big boys méjì lọ máa dáná.
Sorry.
Kí ló ń jẹ́ big boys? Torí pé o ti jẹ́ ọkùnrin yẹn, ìyẹn ló ṣe lè bọ́ sí kitchen kó wá nǹkan tó máa jẹ àbí? Ọkùnrin yẹn kì í dáná. Tẹ́ bá wà dá lára yín ńkọ́? Àfírà yín mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀gbá kitchen lọ́kẹ́ lọ ṣe oúnjẹ tá a máa jẹ. David, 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 ṣe báyìí.
Yes, sir. Yes, Daddy. Sorry, sir.
Orí gọlọtọ̀ gọlọtọ̀. Ó yóò mọ̀ pé ọmọ tá a bá bí tá a kọ́ ló máa gbé ilé tá a kọ́ tà.
Ọmọ tá ò kọ́ lágbélé ta kọ́ta. Ilé ta fi tọ́ ọmọ ìrìn ọ̀dọ́ ìwòye ẹ̀tẹ̀lẹ̀ jẹ́jẹ́.
Sofiat, kí ni wọ́n ń jókòó ṣe ń bẹ̀ yẹn? Ṣé ìwọ ò ní wá join wa níbí láti máa jẹun ẹ̀ ni?
Mi ò tíì ṣetán sà.
Gbogbo ọ̀dọ́ ẹ pakítí mọ́lẹ̀ kẹ́yọ̀wọ́ nínú àpọ̀n tí
Kí ni o mean by pé ò tí ì ṣetán? Ṣé o mọ̀ pé súnà ní pé kí gbogbo wa kájọ tọwọ́ bọwọ́ bá ṣe ń jẹun ni?
Kò rí bẹ́ẹ̀ sà, mo tí n bá ti kàwé tán.
Ó gbọ́ àbò dáhùn.
Màá jẹun tí n bá ṣe tán.
Ó dẹ̀ tún gbọ́ wọn lẹ́nu. Ó yá bọ́ síbí kó wá jẹun jẹ jàre.
Pẹ̀ka ìrókò. Àti kékeré o, lóye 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 kékeré ní láti gbẹ̀kọ́. Ọmọ tá ò kọ́ lágbélé ta kọ́ta. Ilé ta fi tọ́ ọmọ ìrìn ọwọ́. Ọ̀dọ́ ìwòye ẹ̀tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń rí.
Sofiat,
Sà.
Ànábì wa Muhammad, ṣé ẹ mọ̀túnmọ̀ tí ó ń tọ́ka sí ni?
Tí ó fi sọ wípé kí gbogbo wa kájọ máa ṣe nǹkan kan náà pẹ̀lú ìrẹ́pọ̀, pẹ̀lú ìṣọ̀kan. Jọ̀mọ́ tó ní ká máa ṣe nǹkan yẹn, bí kì bá ṣe wípé ayédáyé ọ̀làjú tẹ̀ wá ń serve gbogbo wa lọ́tọ̀ọ̀tọ̀, ìyàwó agbábọ̀ tiẹ̀, ọkọ agbábọ̀ tiẹ̀, ọmọ agbábọ̀ tiẹ̀. Rárá o, èyí tó tọ́ súnà jù tí Rasulullahi tó ń bá wa sọ ní pé kí gbogbo wa kájọ máa tọwọ́ bọwọ́ nínú àwo kan náà. Ìyẹn ni ìṣọ̀kan àti ìfẹ́ tí Rasulullahi tó ń tọ́ka sí. Ṣé wá rí ìfẹ́ òdodo àti ìṣọ̀kan yìí, òun lèmi náà ń tọ́ka sí nínú ilé yìí. Ni mo ṣe máa ń sọ wípé àsìkò kan náà ní kí gbogbo wa máa jẹun. Tó bá ti di pé nìkan ń dá tiẹ̀ sí, nǹkan míì tí ń wọ̀ nìyẹn. Mo fẹ́ ká fi ìfẹ́ àti ìṣọ̀kan ká fi bára wa lò nínú ilé yìí. Ẹ ti gbọ́? Ọlọ́run á wà pẹ̀lú wa.
Gbogbo ọ̀dọ́ ẹ pákítí mọ́lẹ̀ kẹ́yọ̀wọ́ nínú àpọ̀n tí ó yọ o. Ẹ dẹ́kun àwọn ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀. Ẹ dẹ́kun ìwà ìdọ̀tí tí ń dojú tì ní. Wọ́n máa pé mo smart up, mo jára mi. Ohun tí ó bí ní oníṣẹ́ ìbí mi. Ẹ ṣọ́ra. Àti kékeré ni ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Oh, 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 oh. Àti kékeré o.
Hello.
Lóye lóye. Àti kékeré ní sẹ́ o.
Excuse me.
Ọmọ
Excuse me.
Òbí yẹ kó mọ̀. Kó mọ náà tuntun rẹ̀ kó. Ilẹ̀ ń yọ ó di dandan.
Má bínú pé mo disturb ẹ. Bọ́sún lórúkọ tèmi. And bí mo ṣe rí ẹ.
Kí ni mo fẹ́ fi yẹn ṣe? No, kí ni mo fẹ́ forúkọ ẹ ṣe? Kí ló tẹ̀yìn èèyàn máa ń daft báyìí? Ó ń dá mi dúró, mi ò dẹ́ lóhùn. Ó ń kí mi, mi ò dẹ́ lóhùn. Ṣé kò yẹ kó mọ̀ pé mi ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Tí ẹ fara balẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Mo kàn rí pé bẹ́ẹ̀ mi ṣe wà nínú mọ́tò, ìwọ obìnrin, pretty girl like you, òun rìn nínú òrùn. Mo pé kí bóyá mo lè assist ẹ, ó tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀. I mean,
Jọ torí Ọlọ́run, ṣòro mi lójú mi ni? No, ṣé mò ń sunkún pé inú òrùn ni mo wà ni? Mi ò kí ń ṣe oracle, mi ò dẹ̀ kí ń ṣe pastor tá a máa sọ pé o fẹ́ consult mi. Jọ torí Ọlọ́run, kí ló fẹ́ rí mi fún? Ah ah, kí ló tẹ̀yìn èèyàn tí ẹ̀ kí ń ronú báyìí náà? Tó bá níṣẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀ náà. Ah.
Wọ́n ní kò jẹ́ kí n gbádùn lobìnrin ń gbà fún. Anyway, mi ò expect ẹ kó dá mi lóhùn immediately now. Ó ṣòpò decent ni. Ọlọ́run á tún gbé mi pàdé ẹ because I like her.
Báwo ni ò bá ṣe dùn tó tó bá jẹ́ pé màmí lè ríran lọ́la tó jẹ́ ọjọ́ birthday wọn. Ah.
Ẹni ìtàn, ẹni ìtàn.
Màmí.
Ó ń sunkún ni.
Rárá o, mi sunkún o.
Ah, ó ń sunkún. Mo mọ ohun ẹ̀ ńgbà tó bá dùn àtìgbà tó bá kan. Ẹni ìtàn, ẹni ìtàn, kí ló ń pa ẹ́ lẹ́kún? Ẹni ìtàn, ẹni ìtàn.
Tótọ́ ni pé mò ń sunkún.
Kí ló ń pa ẹ́ lẹ́kún?
Màmí. Màmí.
Kí ló dé?
Màmí. Báwo ni ò bá ṣe dùn tó tó bá jẹ́ pé ẹ lè ríran ní ọ̀la ọjọ́ birthday yín, so that má lè celebrate yín lọ́nà àrà.
Ṣé yẹn ló ń pa ẹ́ lẹ́kún? Wọ́n ní bá a ti wáyé páàrí bẹ́ẹ̀ là á rí. Kádàrá ò ṣe é yí padà. Èmi dúpẹ́ tèmi o. Má sunkún mọ́, má sunkún, má sunkún, má sunkún mọ́, dákun, dákun. Ọkọ mi.
Tí ò ní a ò fi
Báwo ni ká sàn?
Àbí wọn náà sọ pé òun béèrè mi?
Yes, èmi mò ń bèrè. Kí n tiẹ̀ tó get ilé yín ó pẹ́ gan-an, honestly. Ilé yín wọnú o. Ah, mo rìn rìn rìn, ah, mi description yẹn ò straight rárá. But thank God, the beauty of it is that mo ti rí ẹ. I mean,
Wàá rìn kú náà ni. Yes now, bó ṣe ń rìn tó ń dààmú káàkiri yẹn náà ló máa máa rìn káàkiri tí wàá fi rìn kú. Torí mi ò mọ problem ẹ, ilé wa wọnú, ilé wa jìn. Jọ torí Ọlọ́run, kí ni business ẹ pẹ̀lú yẹn?
má bínú, kò yẹ kí n sọ bẹ́ẹ̀, mo ṣe mistake ni because ẹni tá a bá ń fẹ́ ilé ẹ̀ ò kì í jìn rárá. Mo kàn ní láti mention ẹ̀ ni, má bínú. Now, mo wá láti jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́.
Irú èèyàn wo ló jẹ́? Òpònú, ọ̀dẹ̀. Yes now, ẹni tí ò ní rònú. Mo ní kó má wà mí mọ́, I don't want to see you again. Má wà mí, má béèrè mi mọ́, mi ò lè fẹ́ ẹ.
Take it easy. I mean, take it easy.
Don't touch me. Inú ẹ̀ ń bí mi bí ṣe ń wọ ẹ yẹn.
Look, mo kàn fẹ́ kó jẹ́ pé yẹ at least èmi àti ẹ ti ẹ bẹ̀rẹ̀ láti bí ọ̀rẹ́. Láti bí ọ̀rẹ́, wàá study mi, wàá lè decide bóyá okay, you want to give me that opportunity in your life or not.
Okay, so tí n bá get ẹ dáadáa, o fẹ́ ká máa ṣọ̀rẹ́.
Yes.
So tàbá wá ń ṣọ̀rẹ́, èmi náà máa love ẹ bó ṣe love mi báyà bẹ́ẹ̀.
Ọlọ́run tẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò disappoint mi rí.
Ṣorí pọ́dẹ̀ ni ẹ. Òpònú ni ẹ, ò gbọ́n. Ṣé o get ẹ ni? Á ní mi ò lè fẹ́. Kò sí mo fẹ́ fi ẹ́ ṣe. Okay, wá fún mi ní ìṣẹ́jú kan. 1 minute. Omi gbígbóná ni màá wá rọ́lé ẹ lórí.
Wàá da omi gbóná lé mi lórí.
Ẹni ìtàn, ìwọ àti ta ni?
Mami, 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 mo wà bí. Ẹ má dáhùn jàre, olóṣì kan ni. Ó ṣáà ń disturb mi, ó ń disturb mi.
Kí ló dé?
Ṣebí lánàá tí mò ń jáde ni mo pàdé wèrè ara ẹ̀. Ó dẹ̀ dá mi dúró, mi ò dá lóhùn, mi ì tún àwọn ọmọ ẹni tójú wèlé wa fún sìn.
Kí ni kí wá ní?
Ó lóun fẹ́ fẹ́ mi, pé òun nífẹ̀ẹ́ mi.
Kí ni ìwọ wá sọ fún?
Kí ni mo fẹ́ sọ fún? Èmi ti lè dànù.
Ẹni ìtàn, mo sọ pé kò yé pariwo lọ́kùnrin lórí mọ́. Ẹni Ṣàngó bá tójú ẹ̀jọ̀ mà ní bọ́ba kò sólékè. Gba wèrè, mi ò gba wèrè. Bó bá lóo fẹ́ òun, tí wọ́n lóo fẹ́, kò sí jà ń bẹ̀. Àti pé ijó wo ni wọ́n gan fẹ́ lọ́kọ tó fẹ́ bímọ.
Màámi, ṣé tún ti bẹ̀rẹ̀? Mo sọ fún yín o, mo ní kẹ́ má bá mi sọ̀rọ̀ ọkùnrin for now, mi in interest. Ah, ẹ fi mí lẹ̀ jọ̀ọ́.
Ẹni ìtàn, ẹni ìtàn, tó ti wá bínú jáde ni.
Ẹni tán ẹ̀yin lẹ mọ̀, ó ya wèrè ju ìbọn lọ.
Lóòótọ́.
Ah, èmi tẹ̀sẹ̀ bí òun ló ní kí ẹ wá, mo fi júwèé ilé ẹ̀ fún yín.
Rárá, èmi ṣe ń bá sọ̀rọ̀ fẹ́ ni.
Àbó ti gbà ni, kò lè gbà rárá, ní máa ń fọ́ lórí àwọn ọkùnrin ni.
Ah, ó ń fún lórí àwọn ọkùnrin. Ṣé ti gbéraga ni àbí ó ti ní ọkùnrin tó ń fẹ́?
Rárá o, mi ò rí ọkùnrin kankan pẹ̀lú ẹ̀. Kò ní ọ̀rẹ́ obìnrin débi pé á lọ́rẹ̀ ọkùnrin. Ẹ ṣe gbéraga.
Ó burú tó yẹn ni.
Ó kọjá búburú, ó kọjá búburú, ó sọnù bàjẹ́ bàjẹ́.
Èmi náà tiẹ̀ ti rí bẹ́ẹ̀, mo ti ń wò bẹ́ẹ̀ bí mo ṣe rí.
Ẹ wò, ń rí ẹ̀rín ní ẹnu rẹ̀ rí. Kò sí gbogbo bí tí wọ́n lọ báyìí, yín máa kanjú koko bí ẹni tí ọ̀fọ̀ sẹ́yìn.
Ah, irú ọmọ wo wá lélẹ̀?
Ń yà yín lẹ́nu. Kódà gan, ọ̀la tí ìyá rẹ̀ ó sì ọjọ́ òbí, ẹ̀ lè rí ẹ̀rín kankan kankan lẹ́nu ẹ̀. Ẹ̀ lè rí.
Ọ̀la ni birthday mọ́mì ẹ̀.
À, ọ̀la ni o.
Ok, o ṣé pàdé mi. Mo dúpẹ́. Thank you very much.
Ẹ ṣe ẹ wà, ẹ mọ̀ wá wá ràn.
Yeah.
Mo ti já yín tán. Ẹ mọ̀ wá ràn.
Mo fẹ́ gbowó iṣẹ́ ẹ̀ nìyẹn.
Àjájà tán ẹ jà ló máa ń dálẹ̀. Ẹ
It's alright, mo tẹ appreciate ẹ. Ìwọ náà gbà.
ọ̀yà wà bẹ́ẹ̀ ọ̀yà envoy àṣírí.
Ẹ ṣé gan. Yeah. Ẹ ṣé.
Ta ni mò ń wò yìí?
Èmi náà ni happy birthday to mommy. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá àtàlàáfíà tó pọ̀.
Jọ, báwo ló ṣe mọ̀ pé èní ni birthday mọ́mísí mi?
Well, ibi tí ìfẹ́ èèyàn bá wà, ọkùnrin máa ń wà ńbẹ̀ ni. Ibi báyìí lọkàn mi wà. Kò sí nǹkan tí mo mọ̀ ń pa ìwọ àti mọ́mì fúnra wọn.
Ó ṣe.
Bá mi gbé gift yìí fún mọ́mì.
Thank you so much. Mo appreciate it. But jẹ́ kí n lọ pé mọ́mì kan fọwọ́ ara wọn gbà fún lọ́wọ́ ẹ̀.
No, ìyẹn máa rude o. Jẹ́ kí mi wọlé kí n gbé fún wọn then.
Ah no, má mind. Jẹ́ kí n lọ pọ̀ wá.
Okay then, tó bá sọ bẹ́ẹ̀. Yippee! Mo get ẹ. Mo mú at last. Ṣùgbọ́n ní kò lè rẹ́rìn. Ó ń bóyún kẹ́.
Ẹ mọ́mì fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ló ṣe olórí. Mo ní kó má wà mí mọ́, mo ní mi ò lè fẹ́. Kí ló ṣẹlẹ̀? Mo ní kó má wà mí wá mọ́, mi ò lè fẹ́. Kó ṣe ẹ̀ kó máa lọ. Ṣé mo polówó bẹ́ẹ̀ dè dọ́dọ̀ ẹ̀? Ṣé mo polówó bẹ́ẹ̀ dè dọ́dọ̀ ẹ̀? Mo sọ fẹ́ pé mo need gift.
Ẹni ìtàn ìwọ àti tani?
Idiot yìí ni. Ó dẹ̀ gbé gift òṣì káàkiri. Tó bá fẹ́ gbé gift lọ, ó lè máa fún àwọn afọ́jú nuisance. Olóṣì. Mi ò lè fẹ́.
Ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn, ìwọ àti tani?
Kí ló dé? Mo wà ń bí mọ́mì, mo wà ń bí màmí. Olórí burúkú kan ni tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn. Mo ní kó má wà mí wá mọ́. Ṣé dandan náà fi ń fẹ́yàn ni? Ó wá gbé gift òṣì bọ̀. Ṣé mo dájọ́ fún pé fẹ́ ṣe birthday ni?
Kò dà bẹ́ẹ̀. Èèyàn máa ń ṣe báyìí ẹ́ má máa kó bá mi. Ṣàánú mi, má kó bá mi. Ẹ ń bo ló wà báyìí?
Mọ́mì, ẹ má ṣubú, ẹ wò omi wà ń bí omi ti domi sí lára, ó ti lọ.
Ó domi sí lára.
Ẹ
Ẹni ìtàn, ẹni ìtàn. Arákùnrin.
àná ti lọ màmí. Ẹ má lọ yọ̀ ṣubú, ẹ jẹ́ á máa lọ nulẹ̀. Ó ti kó ṣe ẹ lọ, ẹ jẹ́ á lọ.
Ẹ jẹ́ má ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á lọ, tó má tún bí dá kó tún padà wá. A ní ẹ jẹ́ á lọ.
Ah, èmi ni ẹni tó ń dá omi sí lára. Ṣé nítorí pé nǹkan tí mò ń wá tó fẹ́ sọ mí dàgọ̀ báyìí? Insult pọ̀ jù. Má ṣe. Okay.
Assalamu alaikum Alhaji.
Wa alaikum salam.
Ẹlẹ́fẹ́ rí mi sà.
Bẹ́ẹ̀ ni, mo rí ẹ nígbà tó ń wọlé lọ nígbà tá a fẹ́ lọ kírun. Lọ́kàn kan fi wá sọ fún mi pé kí n pè ẹ́, kí n rí ẹ tá bá kírun tán. Tí o ò bá ní bínú, máa gbà ẹ́ lásìkò díẹ̀ o.
Ah, rárá o, ẹ gbà mí lásìkò.
Alhamdulilayi. Kí ni orúkọ ẹ?
Khadijat.
Khadijat. Khadijat. Ohun tí mo kàn rí lára ẹ ò ju pé lẹ́nu bíi ijọ́ mẹ́ta yìí ni mo notice bó ṣe máa ń wọnú mosque wá kírun. Mo wá rí i pé irú ọmọ wo ni ọmọ ilé yìí báyìí? Kí ọmọ níwà, kó lẹ́wà, kó tún wá lẹ́sìn bí irú tìyẹ.
Alhamdulillah.
Ọ̀pọ̀ nínú àwọn ọmọ òde ìsìn tó ṣe wípé tán bá lẹ́wà wọn lẹ́sìn, kàkà kí wọ́n lẹ́sìn, ẹ̀sìn nírú wọn máa ń ṣe káàkiri ìgboro.
Alhamdulillah.
Ìyẹn ni mo ṣe ní kí a ríra ká ní gbólóhùn díẹ̀. Ẹ jọ̀ọ́ my dear, ibo ni àáfà ẹ wà?
Ìlú wa náà wà ò ní Ìwó.
Ìwó, Ìwó ìlú àáfà, ibẹ̀ làáfà ẹ wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe wá ń ríra déédéé?
Ah, ó ti pẹ́ tí mo ti rí wọn. Àtìgbà tí mo ti ṣe wòlímọ̀ tán, mi ì rí wọn. Torí ó ti pẹ́ tí mo ti kúrò nílé.
Subhanallah, subhanallah. Kì í ṣe àáfà tó kọ́ ẹ ní kéwú ni mò ń béèrè.
Afá wo lẹ wá ń béèrè?
Ọkọ ẹ tó fẹ́ ẹ sílé.
Alhaji, èmi ò máa tí ì lọ́kọ.
Allahu Akbar.
Ọmọ kékeré ara mi sì ni mí.
Allahu Akbar kabira. O ì lọ́kọ. Àmọ́ ò kéré jù. Àwọn tí ò tó ẹ lọ́jọ́ orí wọn ti ń wọlé ọkọ.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mò ń dúró kí Ọlọ́run fi fún mi lọ́kùnrin tó lẹ́sìn.
Alhamdulilayi. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wù náà nìyẹn. Ara súrà tí mo rí lára ẹ̀ náà nìyẹn. Tí mo fi ní oníwà, ó tún lẹ́wà, ó tún lẹ́sìn. Tó o bá wá ní mo fẹ́ ṣàṣejù, ó wù mí kí n fi ẹ́ ṣaya, kí n dà ẹ́ pọ̀ mọ́ àwọn ìyàwó mi, kí n fi ẹ́ ṣe ayọ̀ mi, ká sì máa tọ́jú ara wa.
Kẹ́ fi mí ṣe ààyò yín.
Bẹ́ẹ̀ni.
Ṣáwọn ìyàwó yín ò dẹ̀ ní bínú?
Wọn ò gbọ́dọ̀ bínú nígbà tí wọ́n ìṣaláìmọ̀kan súnà tànábì ni sallallahu alayhi wa sallam. Mẹ́lọ lọ́run rí bó ṣe méjì bó ṣe mẹ́ta, bí agbára ẹ bá tilẹ̀ ká wọn, káṣá ti ṣe déédéé.
Alhamdulilayi. Nígbà tẹ́ ti sọ pé kò ní sí wàhálà, mo ti gbọ́, ṣùgbọ́n ẹ fún mi ní àyè díẹ̀ kémi náà fi ṣe é sí ara lórí ẹ̀.
Ọ̀dà kò burú, àmọ́ má jò pẹ́. Ìrètí pípẹ́ á máa mọ́kàn ṣàárẹ̀. Ẹ mo promise ẹ pé kò lè sí wàhálà kankan. Ṣó ti yé? Níwọ̀nba àgbà táwa náà bá ti lè ṣe déédéé láàrin wọn, bó ṣe méjì bó ṣe mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ tọ́lọ́run bá ti kọ, káṣá ti ṣe déédéé ni.
Ẹ ṣé sà.
Sister Mary, kí ló dé tí ẹ kì máa ń wá sí ìṣọ́ òru?
Ẹ wò dáàdì, èṣù lágbára kò ní gbàlà. Ṣé lorún máa ń gbé mi lọ ní gbogbo ọjọ́ tá a bá ti ní ìṣòro?
Oorun ń gbé yín lọ ní ìgbà ìṣọ́ òru. Èṣù ni o, èṣù gidigidi ni, ogun ńlá sì ni. Ṣùgbọ́n bí a ṣe ń sọ̀rọ̀ yìí, èṣù pòfo.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, èṣù ti pòfo, ogun náà sì ti ṣẹ́.
Àmín Jésù.
Ẹ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ogun yìí kó máa bógun lọ.
Àmín Jésù.
Ogun yìí kó wọlẹ̀.
Àmín Jésù.
Bó bá sì ti wọlẹ̀ tán, kò gbọ́dọ̀ gbérí mọ́.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Sister Mary, ẹ má bínú sí mi o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Daddy.
Torí mo ṣàkíyèsí wípé láti ọjọ́ tí ẹ ti darapọ̀ mọ́ ìjọ yìí, àbí ká sọ wípé láti ọjọ́ tí ẹ ti ń wá sínú ìjọ yìí, mi ò rí kí ẹ mú ọkùnrin kankan wá gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà, àbí kí ẹ tiẹ̀ mú orúkọ kan wá fún mi pé kí n bá ń ṣe àdúrà sí. Ṣé kò sí?
Kò sí problem kankan dáadé. Ó kàn jẹ́ pé mo fẹ́ dúró k'Olúwa yàn fún mi ni.
Ẹ ń dúró pé k'Olúwa ó yàn fún yín.
Bẹ́ẹ̀ni.
Ìbẹ̀rù Olúwa ò ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ńlá ti Jésù.
Àmín Jésù.
Ẹ ò ní mú àmúbọ́.
Àmín Jésù.
Ẹ ò ní gbé egun eléegun.
Àmín Jésù.
Ẹ ò ní lọ́kọ lọ́kọ.
Àmín Jésù.
Ẹ ò ní jẹ ìkorò.
Àmín Jésù.
Olúwa yóò yàn fún yín.
Àmín Jésù.
Ẹ ò ní ṣe aya láya.
Àmín Jésù.
Ẹ ò ní bọ́kọ lọ́kọ pàdé.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Olúwa o. Hey. Sister Mary, ègbé ni fún ẹni náà tí ó sọ wípé Olúwa wí nígbà tí Olúwa kò wí. Mo gbọ́ ohùn Ọlọ́run. Mo gbọ́ ohùn àwọn ọmọ ogun. Sister Mary, àfẹ́sọ́nà yín gbogbo ìgbà lẹ ń rí, gbogbo ìgbà lẹ́jọ́ ń jókòó, gbogbo ìgbà ni ẹjọ́ ń jíròrò. Ẹ ò mọ̀ ni o, ṣùgbọ́n a ò tí ì ṣí yín ní ojú ẹ̀mí. Àmọ́ a dúpẹ́ tí a ṣí wa lójú ẹ̀mí.
Jésù ṣe.
Èmi ni ẹni náà
Ẹni wò sà.
tí Ọlọ́run yàn.
Daddy, ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni. Ṣé bí o mọ̀ wípé kì í ṣe pé mo níyàwó sílé? Ìyàwó mi ó ti ṣaláìsí, ó ti ṣe díẹ̀. Mo sì ní láti gbé ẹlòmíì sílé kí èṣù kí ó má bàa dán ọmọ Ọlọ́run.
Mo mọ̀ sá pé ẹ níyàwó sílé, ṣùgbọ́n tàwọn ọmọ yín ń kọ́, ṣe mọ̀ pé mi ò kí ń ṣe oníjàgídíjàgan.
Ẹ ṣé, Sister Mary. Àwọn ọmọ mi náà wọ́n ń ṣe oníjàgídíjàgan, wọ́n sì ti dàgbà. Jésù sì ń gbé inú wọn. Ẹ jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀, Ọlọ́run yóò gba gbogbo ògo.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Nígbà tẹ́ sọ pé kò sí ṣòro, èmi náà ẹ máa gbà mí láàyè kémi náà lọ pray sí.
Ó dà, àyè wà, ẹ̀yin ẹ lọ gbàdúrà sí i, èmi náà túbọ̀ fi àdúrà kún. Ọlọ́run sì gba gbogbo ògo. Ẹ jẹ́ ká gbàdúrà. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Ọ̀pẹ tó fẹ́ ga ṣeré àtẹ. Ọ̀pẹ tó fẹ́ ga ṣeré àjíyá.
Ta ni o? Ta ni yẹn?
Èmi ni màámi.
Ẹni ìtàn.
Ẹ kúlé mà.
Káàbọ̀.
Yes ma.
Tọ́ǹda.
Ẹ wo, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà tí mò ń bọ̀, mo rí tán display àwọn aṣọ kan. Màá ní kí n bá rà, mo máa pẹ́ máa like ẹ̀.
Aṣọ.
Bẹ́ẹ̀ni. Ìkejì náà ni.
Kí ló ń yọra ẹ lẹ́nu fún?
Tọ́.
Inú ọ̀rá ló wà ní. Ìdí jẹ́ kí n fọwọ́ kàn wọ́n. Ó tún ń ṣènáwó.
Màámi.
O ṣé ọkọ mi, o ṣeun. Ọmọ á tọ́jú ìwọ náà o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ, pẹ̀lú ọkọ mi.
Màámi, ṣé ti jẹun?
Mo ti jẹ ẹ̀kọ àti ẹ̀fọ́.
Okay. Kí lẹ tún wá fẹ́ jẹ sí i?
Èyí tí mo jẹ yẹn ò tiẹ̀ tí ì lọlẹ̀ náà. Bó bá yá màá sọ. O ṣé ọkọ mi, o ṣeun.
Ó dáa.
Á dáa fún ẹ.
Àmín.
Wàá dàgbà, ọmọ á tọ́jú ìwọ náà. O ṣé.
Salatu fún iṣẹ́ Ọlọ́run. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Sí ẹ̀yin ìyàwó mi méjèèjì, tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún yín pé ọ̀rọ̀ pàtàkì kan wà tí a máa sọ lénìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ pàtàkì náà kò ṣẹ̀yìn arábìnrin tí ó jókòó sí ẹ̀gbẹ́ mi yìí. Mo fẹ́ kẹ́ wojú ẹ̀ dáadáa. Ó ti máa ń bá wa kírun ní mọ́ṣáláṣí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá wá. A sì tún máa bá wa ṣàṣàlátù níjọ́ Sunday Sunday lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá wojú ẹ̀.
Mo wò náà pé ojú tí mò ń wò yìí, ojú mímọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ẹni mímọ̀ ni wọ́n.
Mo mọ̀ wọ́n dáadáa.
Bẹ́ẹ̀ ni, ẹni mímọ̀ ni o, òdú ni kì í ṣàìmọ̀ olóko. Àmọ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ tẹ́lẹ̀, ó ti wá yàtọ̀ sí bẹ́ẹ̀ ti ṣe fẹ́ mọ̀ nísìn. Mo fẹ́ kó kẹta wa nínú ilé wa kó di ìyàwó kẹta.
Ẹ̀gbọ́n tí wọ́n sọ.
Mo fẹ́ kẹjọ kọ́mọ lùbọ́ kájọ máa ṣe gẹ́gẹ́ bí súnà Ànábì wa Muhammad, kájọ dára wa pọ̀.
Ẹ kúlé mà.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin, inú mi dùn láti mọ̀ yín o.
Inú tèmi náà dùn láti mọ̀ yín.
Ìgbà wo lẹ wá ń kó bọ̀ láàárín wa nílé báyìí?
Rárá mà, ó ṣì kù díẹ̀.
Ẹ má wulẹ̀ jẹ́ ó kù díẹ̀ kankan mọ́.
Ó gbé tiẹ̀ dé nìyí, ó kù díẹ̀ bó ṣe wí yìí. Ṣé kò ní bá ṣe fẹ́yìn wọlé ni? Ṣáà ṣe ìyàwó yín ni àbá àsọ igi? Ẹ̀ à ń láti ṣe nìkáì tiẹ̀ kó tó kó wọlé. Ẹ jẹ́ ká ṣe nìkáì, a máa kó bọ̀. Àmọ́ mo kàn introduce ẹ̀ sí yín kó má bá yín lójijì, kẹ́ ti wòyí mọ̀ kó tó di báyẹn ni.
Kí wọ́n mọ̀ wá nulẹ̀ kan wá fara yí wa díẹ̀díẹ̀, àbí?
Kárí àpọ̀ nǹkan.
Yíyẹni yẹni.
Ẹ wò mà, inú mi dùn láti mọ̀ yín. Bálájí ṣe ròyìn ẹ̀yin méjèèjì ni mo ṣe bá yín o. Ìbẹ̀rù bojo ni mo bá wọnú ilé ìtẹ́lẹ̀.
Ṣùgbọ́n inú mi dùn pé gbà mí tọwọ́ tẹsẹ̀.
Ṣé bí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, Khadijat. Khadijat lórúkọ ẹ. Mo ti sọ fún ẹ, mo ní ọ̀rọ̀ Ọlọ́run la máa ń tẹ̀lé nínú ilé wa. Ìfẹ́ ni gbogbo wa ń bára wa lò bó ṣe rí wa yìí. Èèyàn ò lè dá ọmọ ìyálé mọ̀ yàtọ̀ sọmọ ìyàwó.
Ọlọ́run wà nípa náà fẹ́ náà.
Àmín.
Àsìkò tèmi náà wá dé sáàrin yìí, nǹkan yín máa máa lékún sí ni.
Mo ṣe ẹ ṣe mo dúpẹ́. Ẹ ṣe mú mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyálé tó bá lè dúpẹ́ lọ́wọ́ ìyàwó.
Ẹ wá wọlé, ẹ ṣe ìyàwó yín lálejò.
Àbí tọ́kì náà nìyẹn.
Bẹ́ẹ̀ lọ. Kí ló dé tẹ́ ẹ bá mi sọ nǹkan tẹ́ fẹ́ sọ ní tẹ́ ń dandan kí n máa bọ̀ ń tà bọ̀?
Ṣẹ́yìn ò mọ̀ pé ògiri létí èèyàn ní í jẹ́ bẹ́ẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Àbà, kí ni ò ṣẹlẹ̀? Ṣé inú tí yín dùn sí Bálájì ṣe fẹ́yàwó kẹta yẹn ni?
Bí inú wo bá dùn sí, kí la fẹ́ ṣe sí?
Ní tá a lè ṣe wà.
Kò sí nǹkan kan tá a ṣe.
Kò sí nǹkan kan tá a ṣe. Èmi lè ṣe nǹkan sí o. Èmi ò lè gbà kí Aláàjì fẹ́yàwó lé mi o.
Àmọ́ wọ́n fẹ́ wọlé mi.
Wọ́n lè fẹ́ mi léyìn, ó tẹ́ yín lọ́rùn ni. Àmọ́ ní tèmi, mi ì lè gbà, mi ì dẹ̀ lè gbà ni mo sọ yẹn.
Ó dáa. Nígbà tó mọ̀ pé o lè gbà kí wọ́n fẹ́ yàwó lé o, kí ló tó sọ fọ́kọ rẹ tó gbéyàwó wálé wípé mi ìgbà kẹ́ fẹ́ yàwó lé mi o?
Ẹ̀yin lè ń sọ̀rọ̀ báyìí. Ṣẹ́yìn ò màlájì lónìí kó tó dànù ni? Tá ń jẹ́ gbéná wojú ẹ̀.
Àmójú tèmi ṣe gbiná wò.
Ọ̀ọ̀ gan.
Àbí kò burú. Wo kì í dé bá ní ayẹrí, tiẹ̀ náà dé bọ́ òun.
Kì í dé bá ní ayẹrí. Kò sí wàhálà. Kì í dé bá ní ayẹrí. Ẹ gbà nínú ilé yìí.
Ẹ ṣé. Mo lérò pé gbogbo ilẹ̀ mọ sista tí wọ́n jókòó.
Daddy, ṣé Sister Mary la wà nínú rẹ̀?
Daddy, a mọ̀ wọ́n dáadáa.
Bẹ́ẹ̀ ni, ojú ni wọ́n, wọ́n iṣẹ́ àwọn polóko wa.
Ẹ ṣé. Àsìkò tí ẹ ti wá ń retí láti ọjọ́ yìí, òun ló délẹ̀.
Bíi ti báwo, daddy o?
Ẹ ṣé. Ẹ̀yin lẹ sọ fún mi pé dádì, ẹ wò ó, ó yẹ kí ẹ wá nǹkan kan ṣe. Lóòótọ́ àwa ọmọ àwa ń bẹ̀ fún yín, ṣùgbọ́n ààyè ọmọ ọ̀tọ̀, ààyè ìyàwó ọ̀tọ̀. Ń tẹ̀yin lè ṣe gẹ́gẹ́ bí ọmọ ẹ ṣe, ẹ̀dẹ̀ ń ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìyàwó ló lè ṣe, ẹ̀yin ò lè ṣe yẹn. Tó ohun tí ẹ wá ń bá mi sọ láti ìgbà náà, àsìkò ẹ̀ ló délẹ̀ yìí o.
Wow.
Daddy, àbí Sister Mary nìyàwó tẹ́ fẹ́ fẹ́?
Mọ́mì yín kékeré nìyẹn.
Wow. Daddy, inú wa dùn fún ìròyìn ayọ̀ yìí o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lè wait kí Sister Mary tètè bọ̀ wá sínú ilé.
Bẹ́ẹ̀ ni o, Michael.
Felicia, ìwọ ni mo bá yọ̀. Torí kíni kò ní jẹ́wọ́ nìkan láàárín àwọn ọkùnrin méjì mọ́. Ẹnìkan tó ti kún ẹ lọ́wọ́ nìyẹn tí ẹ lè jọ máa jíròrò gẹ́gẹ́ bí obìnrin sí obìnrin. Òun náà ìwọ̀nba òye àtọgbọ́n tó ní tó fi jù ẹ lọ yẹn, òun náà tún lè tọ́ ẹ sọ́nà jù bẹ́ẹ̀ lọ.
Formation yẹn wá di 3-2.
Ah, no, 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 Michael. Tí Sister Mary bá lọ bí obìnrin lásán, formation yẹn di 3-3 nìyẹn.
Àlá tí ò lè ṣe. Akọlù gidan bí ó máa di 4-2 ni.
Ẹ dákẹ́ ẹnu yín. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ fún Jésù Kristi kí Olúwa kí ó gba gbogbo ògo.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ promise yín pé èmi náà mi wà ní fàyọ̀ fọ́. Ọlọ́run á dẹ̀ ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa.
Àmì rí.
Ọ̀pẹ tó fẹ́ ga ṣeré àtẹ. Ọ̀pẹ tó fẹ́ ga ṣeré àjíyá.
Felicia.
Ó yá, àbí kílẹ̀ pè mí síta fún?
Ó dẹ̀ tún bèbè kí la pè síta fún. Anyway, torí ìwọ ẹ̀yìn.
Ìwà mi bíi ti báwo?
Lóòótọ́ ni torí ìwà ni. Ṣé o mọ̀ pé tójú tìyẹ ni àparò wa fi ń ríran ni?
Ẹ wo, ọ̀rọ̀ yín méjèèjì ò yé mi o.
Ọ̀rọ̀ wa ò yẹ, a máa ṣàlàyé fún ẹ. David, ṣàlàyé fún ẹ.
Kí ni a tún fẹ́ ṣàlàyé fún ẹ sí? Aláṣẹ mọ̀ pé ó ń jó ìkà ló ń ṣe.
Sórí ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n. Gbogbo reaction nínú ilé la notice o. Kí nìkan tó ṣẹlẹ̀ jẹ́ ká mọ̀.
Àmọ́ kí ni mo sọ fẹ́yìn méjèèjì kò ṣe mí ná?
Ṣé ìwọ gbọ́ nǹkan ni?
Gbọ́ nǹkan? Èmi ò gbọ́ nǹkan kan o.
Ṣé o ò fẹ́ kí daddy fẹ́ Sister Mary ni? Àbó fẹ́ kán fẹ́ yàwó?
Má ṣe ní kí daddy mi má fẹ́ yàwó. Àbí ṣé mi máa fẹ́ daddy mi fúnra mi ni?
Kí ló wá ṣẹlẹ̀ gan-an? Àbó gbọ́ nǹkan Pastor Mary ni?
Bọ̀dá, But tí daddy bá ti máa fẹ́ yàwó, ṣé irú Sister Mary ọmọ ọjọ́ wa, ṣé òun ló yẹ kí daddy mi fẹ́ o?
Ṣé o ti rọ́kùnrin kan pẹ̀lú Sister Mary rẹ̀ ni?
Rárá o, mi ò mọ ọmọkùnrin kankan pẹ̀lú wọn.
Ṣé o gbọ́ tí wọ́n máa ń sọ wípé èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ó sàn ju áńgẹ́lì tá a ti gbúròó rẹ̀ lọ ni?
Na so na. Wo, anyway, o ò ní point. Ṣó gbọ́, o ò ní point. Ṣé wàá rí èmi àti David àfọwọ́sí, àfẹsẹ̀sí, àfi gbogbo ara sí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe.
Bó ṣe rí ni Michael ti sọ yẹn, nǹkan tí daddy bá ti fẹ́ làwa náà fẹ́.
Ẹ kò sí wàhálà, ẹ tẹ̀lé daddy.
Àti kékeré o, ló máa yẹ. Ọmọ tá ò kọ́ lágbélé ta kọ́ta, ìdí tó fi tó mọ ìrìn ọwọ́, ọ̀dọ́ ìwòye tẹ́lẹ̀ jẹ́jẹ́
Ó yá, ẹ jẹ́ ká máa lọ.
Daddy, Ẹ mo ti ṣe tán, mò ń set table ká jẹun ni.
A ti late. Ah, program ta ní ẹ, a ti late already o. Kò gba ká ṣẹ̀ṣẹ̀ ká tún máa jẹun báyìí, tá a bá dé, á padà wá jẹ oúnjẹ wa.
Ok, ẹ jẹ́ kí n pe àwọn ọmọ kan wá jẹ tiwọn.
Sister Mary, tí wọ́n bá bọ́ sísàlẹ̀ wọn á róúnjẹ wọn, wọ́n á dẹ̀ gbé nǹkan wọn fúnra ra wọn. Ó yá, ẹ jẹ́ ká lọ.
Ká má bá kábàámọ̀ ayé wa.
Ẹ̀yin àti kanjú ìṣàyín tẹ̀ tó jẹun àbí?
Oorun yẹ̀yẹ́ wò lélẹ̀. Felicia. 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 Ah. Kí lélẹ̀? Felicia. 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 Ah. David. David. Mo dáràn, mo gbé. Mo gbé, mo kú, mo dáràn, mo dáràn. Ah, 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 ń bò ní máa gbà. Mo gbé. Mo gbé. Yéé. Oh, David! David! Tèmi bá mi. Tèmi ti bá mi, mo dáràn. Níbo? Níbo?
Mo ń gbọ́ ti ẹ, Khadijat.
Ẹ a ní mo ní surprise kan fún yín.
Surprise.
Bẹ́ẹ̀.
Irú surprise yìí.
Ibi ìbàdí máa sùn lẹ́nu.
Ah. Ibi ló fẹ́ sùn. Ah. Subhanallah. Khadijat.
No.
Mi ò ní kó má sùn bí. Àmọ́ kò tọ́ súnà. O ò ṣe jẹ́ ká tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Jẹ́ ká so yìgì náà. Atátó ìyọ́dún gbogbo èyí tó kù kéré. Ó dẹ̀ mọ̀ pé ara ohun tí mo ṣe ń sọ fún ẹ pé jẹ́ kí n tètè máa wọn bí ẹ nìyẹn. Tí n bá ti mọ̀ wọ́n, tá a ṣe mọ̀ mí mọ̀ ẹ́, ká so yìgì, ká ṣègbéyàwó. Bismillah. Wọ́n náà kó rí gbogbo ilé jọ̀rànjọ̀ràn yìí. Ah, ibo ló fẹ́ sùn tó rí sùn? Rooms pọ̀ nulẹ̀ kẹ̀, ìwọ ló nílé. Ò bá má kánjú. Sórí ó bó ṣe ń ṣe mí, ojú ti yẹ gan alára lọ. Ó ti wù mí kó ti wà pẹ̀lú mi, kájọ máa gbé bíi tọkọtaya. Àmọ́ nígbà tó ti jẹ mọ́ àwọn ẹbí ẹ̀ ńkọ́?
Ẹ kì í ṣe àti máa òbí mi ò kì í ṣe problem. Mo kàn fẹ́ kẹ́ fún mi ní time díẹ̀ ni. Àti pé tí má sọ pé mo fẹ́ sùn bí báyìí, kì í ṣe dandan ni kí n sùn sínú room yìí. Mo lè sùn pẹ̀lú àwọn ọ̀yọ́ ọkọ mi àbí àwọn ìyáálé mi.
Tó bá rí bẹ́ẹ̀, inú mi náà dùn sí i. Òwò tí ẹ nídìí àti sùn táwọn ìyáálé ẹ̀ tàbí ìyá ọkọ kankan. Ẹ mú kan nú àwọn yàrá tó bá wùn ẹ́ kó sùn síbẹ̀. Níwọ̀nba àgbà tó ti gba pé kì í ṣe pé a máa sùn pọ̀. Èmi gan máa nífẹ̀ẹ́ ju bó ṣe nífẹ̀ẹ́ mi lọ. Àmọ́ o, Ṣó ti dágbére nílé tẹ́lẹ̀?
Ẹ mo ti pe mọ́mì mi sọ fún wọn. Daddy mi dẹ̀ daddy náà sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ ti fara mọ́. Bísímìlà, kí ni fi ṣe ni?
Ẹ mọ̀ pé tí máa ṣe ń lọ yẹn ojú máa ń ro mí, ó máa ń dàbí kí n ṣàwà pẹ̀lú yín.
Ẹ ǹgbà tí ọ̀rọ̀ wá rí báyìí, jẹ́ ká tètè ṣe kánkànkan o, bí àwọ̀ bàbá ìṣọ̀nà. Jẹ́ ká mọ̀ náà, ká sọ igi, ká ṣe ìyàwó, kó máa wá gbé níbí. Ntẹ́mi náà fẹ́ nìyẹn. Ó ti gbọ́?
Ẹ ṣé.
Ẹ̀lẹ́ ọmọ dáadáa, ó ṣe máa jẹ́. Ṣé ọ̀rọ̀ tó ló wà nínú nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Kí ló tún kù?
Ó ti tán.
Ọ̀pẹ tó fẹ́ ga ṣeré àtẹ, ọ̀pẹ tó fẹ́ ga ṣeré àjíyá.
Ẹ ṣe ọpẹ́ pàtàkì.
Ẹyẹ ẹ̀gà kọ́nàkọ́nà ò gbọ́dọ̀ náà ọmọ ẹ̀gà ẹyẹkẹ́yẹ
In fact, ṣé ká má parọ́? Oúnjẹ ìdùn. Ó wà very very delicious gan ni. Khadijat, ah, you are a very good cook.
Thank you, ma.
Tànú bá tànú fẹ́ fi jọ tí ò bá mọ oúnjẹ sè. Ìgbà tó jẹ́ pẹ̀yìn ìyálé ẹ̀gbọ́n tó bá ń lé aláṣẹ ní. Ó di dandan kóun náà mọ oúnjẹ sè.
Inú mi dùn gan fún opportunity tẹ́ fún mi láti dáná fún yín nínú ilé fún ìgbà àkọ́kọ́.
Àwọn ìyálé ẹni kò dúpẹ́ fún àwọn ọlọ́pẹ́ tọ́ sí. Àbí mọ́mì jama?
Ah, Alhaji, ẹ̀yin lẹ lọ́pẹ́. Gbogbo ọpẹ́ tí yín ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni ọpẹ́ tọ́ sí. Torí ẹ̀yin ni èjìká tó gbé àwa ìdúró pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa pẹ́ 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 fún wa láṣẹ Ọlọ́run.
Àmín o.
ẹ̀gà kọ́nàkọ́nà ò gbọ́dọ̀ náà ọmọ ẹ̀gà ẹyẹkẹ́yẹ tó bá dánwò àtẹ.
Àmín.
Salamu alaikum. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mama Moria. Àsùbá àti tó àbí irú oorun wo lẹ wá ń sùn ní after 6 báyìí? Ṣé ní kírun àsùbá ni? Irú oorun wo lélẹ̀ báyìí? Mọ́mí Mọ́ríàm. Màmá Mọ́ríàm. Màmá Mọ́ríàm. Ẹ wá lọ kírun. Màmá Mọ́ríàm. Màmá Mọ́ríàm. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Ìyá Mọ́ríàm. Ìyá Mọ́ríàm. Ah, la ilaha illallah. Ah, yé. Ìyá Jàmá. Ìyá Jàmá. Dìde wá wo mọ́mí Mọ́ríàm. Wá lọ bá mi wò mí mọ bó ṣe ń ṣe mọ́mí Jàmá dìde. Dìde jọ nítorí Ọlọ́run. Mọ́mí Jàmá. A ní ó dìde mọ́mí Jàmá. Mọ́mí Jàmá. Mọ́mí Jàmá. Ìyá Jàmá. Ìyá Jàmá. La ilaha. La ilaha illallah ta ni mo ṣe. Ìyá Jàmá. Ìyá Jàmá. Ìyá Jàmá. Àwọn ọmọ mi dà. Àwọn ọmọ mi mo gbé. Àwọn ọmọ mi. Àwọn ọmọ mi.
Allah akbar. Inna lillahi wa inna ilayhi raji'un. Ìyàwó méjì àti gbogbo ọmọ lẹ́ẹ̀kan ṣoṣo. Subhanallah.
Wọn tiẹ̀ wá wò kúnlẹ̀ abiyamọ rárá. Ah, òfò ńlá leléyìí o. Ah, ìkúnlẹ̀ abiyamọ o. Eh? Ah.
Ẹ̀yin Aláàjì, àbáyín kẹ́dùn òfò ńlá yìí.
Now, ẹ ṣé.
Àgbàládùá wípé ẹ ò ní rírú ẹ̀ mọ́.
Àmín, àmín, àmín.
Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, aláwọn ìbéèrè kan tá a fẹ́ bi yín léèrè.
Ẹ máa ṣèwádìí yín.
Ok sir, ta lẹni tí ẹ fura sí pé ó lè ṣiṣẹ́ burúkú yìí?
Fura kẹ̀. Mi ò fura sẹ́ni kankan.
Ta lẹ ní misunderstanding pẹ̀lú, àbí ta ni ẹ̀yin àti ẹjọ́ ní business deal?
Misunderstanding. Mi ò ní misunderstanding pẹ̀lú yàn. Pàápàá jùlọ Alukurani ò fi bẹ́ẹ̀ fún wa láyè pé ká máa ní misunderstanding pẹ̀lú ọmọlàkejì wa. Irú ìbínú yòówù kó lè máa bí ẹ. Alukurani ní ìbínú tó o bá bí látàárọ̀, oorun ò gbọ́dọ̀ wọ̀ bá nínú ẹ. Ìdí nìyẹn tí mi ò ṣe ní misunderstanding.
Question ẹlẹ́nkejì tẹ́lẹ̀ béèrè pé bóyá èmi àtẹ̀yàn kan bóyá a jọ ní deal. Rárá o, business mi ò fààyè gbà yí pé èmi àtẹ̀yàn jọ pa business pọ̀ débi tá a máa ní deal tó fi máa wá rò pé ikú ló kàn kóun pa gbogbo ọmọ àtàwọn ìyàwó tí mo ní.
But ẹ báyẹn ní di. But bó lẹ rò pé ìṣẹ̀lẹ̀ burúkú yìí tí wàá lè ṣẹlẹ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò mọ ibi tó fò láì ti wá, mi ò fura síyàn, àmọ́ mo mọ̀ pé ó yé Ọlọ́run Allah, ó yé Ọlọ́run ọba. Nítorí jẹ́jẹ́ mi ni máa ń lọ, èrè mi ni máa ń rìn. Àbí inú sitting room tí gbogbo wa jókòó ní àtìrọ̀lẹ́ àná títí dalẹ́ àná ní ta ń dọ́wẹ́kẹ̀, a jẹun ní dining table, àtúnṣeré, oníkàlùkù dẹ̀ gba room ẹ̀ lọ. Bí ò bá ṣe ọpẹ́lọpẹ́ Khadijat nígbà tó jí nídàájí tó dágbére fún mi pé òun fẹ́ máa lọ́lé, ó dágbére ó lọ́lé tán ni mo ní kí n lọ kan ilẹ̀kùn àwọn ẹlẹ́hà, ilẹ̀kùn wọn ti má kàn ní kùtùkùwù ní gbẹgẹdẹ gbiná. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kí n má tí mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ dì sí, nítorí màá kàn rò pọ́n wà ní rúùmù wọn ni.
Ta ni Khadijat?
Khadijat, obìnrin àfẹ́sọ́nà mi, ìyàwó tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ wọlé ni.
Obìnrin àfẹ́sọ́nà yín?
Ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ wọlé ni.
Alhaji, níbo ló ń gbé?
Níwájú Ọlọ́run àtẹ̀yàn, mi ò tí ì mọ ibi tó ń gbé nítorí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ mọ ibi tó ń gbé kí n dẹ̀ máa wọn òbí ẹ̀.
Alhaji, ẹ mọ ilé ìyàwó tẹ́ fẹ́ fẹ́. Ẹ má má jẹ́ káyé bá yín gbọ́n tẹ́ ń sọ lẹ́nu. Báwo lẹ ṣe ní mọ ilé ìyàwó tẹ́ fẹ́ fẹ́? Ó dà, ṣé a lè gẹ́ẹ̀tì fóònù nọ́mbà ẹ̀?
Nọ́mbà Khadijat, why not? Ó wà lọ́wọ́ mi.
Ẹ fún wa, ẹ fún wa.
Wọ́n sùn mọ́ Ọlọ́run, wọ́n sùn mọ́ ọ. Bó tilẹ̀ ṣe pọ́njú ló mú mi wá. Síbẹ̀ orin mi ni pé n ó sùn mọ́ Ọlọ́run, n ó sùn mọ́.
Prophet, ẹ ṣe má ro àròkàn. Àròkàn ló máa ń fa ẹkún àsundà. Ẹ jẹ́ ká gbà wípé Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló dẹ̀ gbà wọ́n.
Mi ò sunkún, mi ò sunkún, omijé ojú ló gbọ̀n mí. Ọ̀gá ọlọ́pàá, ẹ rí mi báyìí. Ọmọ mẹ́ta ní ọjọ́ kan, ọjọ́ kan. Ah, ó tóbi o, Olúwa ó tóbi o.
Prophet, a bá yín kẹ́dùn púpọ̀. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká róró eléyìí mọ́. Bó ṣe rí nǹkan tó wá jẹ́ kàyéfì fáwa ọlọ́pàá ni pé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé yín, wọ́n sì pè wá lágọ̀ọ́ wa náà pé ó tó ṣẹlẹ̀ ń bò mí. Eléyìí jẹ́ kàyéfì fún wa púpọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jọ kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, ìjẹ́ ẹnikẹ́ni wá yín wálé àbí ẹ gbà àlejò?
Àlejò? Mi ò lálejò, mi ì gbàlejò.
Prophet, ẹ lálejò kankan rárá?
Mi ò lè pe ẹni tó wá mi wá lálejò. Sista Mary tó wá mi wá ọmọ ìjọ mi ni. Àfẹ́sọ́nà mi la dẹ̀ tún lè pè é.
Àfẹ́sọ́nà yìí ni.
Bọ́ gẹ́gẹ́ bí ìwádìí wa, wọn ò tí ì ní ẹ ní ìyàwó kejì. Ṣé ẹ ti ní ìyàwó kejì ni?
A ṣì ń wòó pé ká fẹ́yàwó míì ni kí èṣù kó má bàa lo ara àti ẹ̀mí.
Prophet, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ilé Sister Mary yẹn?
Mi ì mọlé Sista Mary.
Bó ń ṣe ní ẹ sọ fún wa bí pé ìyàwó àfẹ́sọ́nà yín ni.
Mo sọ́nà yìí pé ọmọ ìjọ mi tún ni.
Gbogbo ìgbà àti lóòrèkóòrè la máa ń pàdé nílé Olúwa.
Ó dáa, ṣé ẹ mọ nọ́mbà Sister Mary?
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ fún wa ní nọ́mbà Sister Mary.
080 3 3.
Ọ̀gá, ṣé nọ́mbà yẹn ò lọ ni?
Kò lọ. Ó mọ ọkọ tó ń yà mí lẹ́nu ṣá. Ṣé o mọ̀ pé nọ́mbà tí wọ́n mú wá látọ̀dọ̀ pásítọ̀ àti nọ́mbà tí the other officer mú wá fún mi tó mú wá látọ̀dọ̀ Alhaji, same number ni.
Ọ̀gá, kìíní yẹn gan confuse èmi náà.
And you know, èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ló commit crime yìí ní both different places. And you know, it's confusing. Bígbà tó ní Táyé iṣẹ́ ń bí báyìí, Kẹ́hìndé iṣẹ́ ń bí báyìí, nọ́mbà kan náà wà ní Táyé àti Kẹ́hìndé ń lò, ó yà mí lẹ́nu.
Ọ̀gá, kí lẹ wá rò pé ká ṣe báyìí?
Ó túmọ̀ sí wípé aláti fún ṣòkòtò wa dáadáa, iṣẹ́ wọn láti tight. A máa lọ sí ọ́fíìsì, a máa re-strategize, but the first thing tí mo fẹ́ ká kọ́kọ́ ṣe, a máa send àwọn officers kan lọ sádùúgbò àwọn Alhaji, káwọn officers mi lọ sí àdúgbò pastor, but ní same time, you understand? So wọ́n láti keep eye on those two areas at the same time. Ká kọ́kọ́ mú láti bẹ̀yẹn, then from there àwọn ọmọ nǹkan tá a máa ṣe next.
Ọ̀gá, tíṣẹ́ ò bá pẹ́ ní nǹkan pẹ́, ó ti yá náà nìyẹn.
Oh yeah, let's go.
Hello. Ah ah. Sister Mary, ṣó wá dáa bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ láti ọjọ́ yìí. Kí ló dé? Àìsàn kẹ̀. Níbo? Ó pọ̀ tó yẹn ni. Olúwa o, ogun ọ̀run o. Níbo lẹ wá wà báyìí? Adéjàre. Níbi tí wọ́n kọ́lé epo tuntun sí yẹn kọ́? Ibẹ̀ kọ́? Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n, ó yé mi, ó yé mi. Ó dáa, màá wá síbẹ̀. Ó dáa, èmi náà á wá, màá wá láìpẹ́, màá wá wò yín bẹ̀. Mi ò bínú, mi ò bínú mọ́, mi ò bínú. Ẹ jẹ́ ká gbàdúrà. Ogun ayé ò ní borí wa. Ogun ayé ò ní borí wa. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí wa. Àìsàn burúkú kò ní ṣe wá. Àìsàn burúkú kò ní ṣe wá. A ó máa yìn yín Olúwa. Jésù Olúwa wa. Ó dáa, kò burú. Ah, ah. Kí ló ń ṣẹlẹ̀? Olúwa o.
Khadijat, ibo lèwọ náà gbà lọ látijọ́ yìí? Pẹ̀lú adúrú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ báyìí tí mi ò tún wá mọ ibi tí wọ náà tún wá gbà kí n tiẹ̀ rí wọ, ṣé inú mi àti ẹ̀yìn dùn pé mo yìí rẹ́ nìkan, ọmọ kú ó sànjọ mọ́nù lọ, ibo nìwọ náà gbà lọ báyìí? Yé! Subhanallah, subhanallah, ọwọ́ àwọn gbọ́mọgbọ́mọ o ti wá ráyè escape báyìí àbí ọ̀dọ̀ wọn ló yìí wá? Ibo ló wá wà báyìí? Ibo ló wà? Ìgbà tó ti wá ráyè escape mọ́ lọ́wọ́, kí ni wọ́n á ń ṣe ní junction yẹn? Kí ni òun mú bẹ́ẹ̀? Má bọ̀ nílé kí n gbé ẹ lọ sí hospital fún ìtọ́jú tó péye àbí?
Adéjàre ni. Ṣé téèyàn bá ti wọ̀, ṣé ọwọ́ right ni àbí left? Ok, ó mọ tí màá ṣe. Máa ránṣẹ́ sí màálù sìn àti bí àwọn ọmọ ilé kéwú díẹ̀, bóyá kán sáré wá pàdé ẹ̀ ńbẹ̀, kán wá gbé ẹ, kán máa gbé ẹ, kí n fún ẹ nítọ́jú tó péye or what? That's right. Wọ́n náà rí sọ. Wọ́n náà rí sọ. Ok. Ṣé bẹ́ẹ̀ ló ṣàwàṣà dúró dè mí bẹ́ẹ̀ fúnra ara mi, mo ń bọ̀. Mo ń gbé mọ́tò bọ̀, mo ń bọ̀ wá gbé ẹ. Mo máa dúpẹ́ o. Ok.
Ẹyẹ ẹ̀gà, kọ́nàkọ́nà ò gbọ́dọ̀ ná ọmọ ẹ̀gà, ẹyẹkẹ́yẹ tó bá dánwò á tẹ́.
Tí bá gbọ́ ẹni tí bẹ́ẹ̀ mi sọ̀rọ̀. Ẹ bá tún wọ ẹ̀yìn bẹ́ẹ̀. Rárá, mi tó bẹ́ẹ̀. Ẹni tí ẹ bá tó bẹ́ẹ̀ lórí ló ti tán. Mo ti gbọ́. Mi tó bẹ́ẹ̀ o. Yà. Mi sọ̀rọ̀. Move. Move. Mo move.
By your left.
Ebi?
Oh yeah, yeah. By your left. Move.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ jọ̀ọ́ máa kí ni mo ṣe? Ẹlòmíì mo tún bá dé. Ṣé o ṣe o? Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín? Khadijat.
Ó yẹ̀ lẹ́nu. Èmi ò kí ń ṣe Khadijat. Ẹni ìtàn lórúkọ mi. Ó ti gbàgbé àbí o ò rántí ìkà tó ṣe sẹ́yìn?
Ah ah.
Ẹ̀yin bọ̀dà kọ́pà.
Báwo ni? Ọmọ ìyá olóúnjẹ wa kọ́ yìí?
Èmi náà kúkú ni.
Kí lorúkọ yẹn náà?
Ọmọ Bọ́láńlé.
Yeah, ọmọ Bọ́láńlé rẹ̀ pé kí lorúkọ mi?
Bọ́lájí lórúkọ.
Ẹ̀hẹ́, mi fẹ́ jẹ́ my name is Bọ́lájí EJ.
Uncle Bọ́lájí.
Ó ga o, Bọ́lájí, Bọ́láńlé. Tún gé fún ọ̀nìyàn. Ọmọ kí ló ń ṣe ẹ́?
Ọmọ ẹ̀yin méjì ti lẹ̀pọ̀ ni ẹ máa ṣe falafolo lọ nìyẹn.
Really?
Lásò.
Bọ́láńlé, jọ ṣé mo lè rí ẹ?
No, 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 kẹ́kẹ́ tó sọ̀rọ̀ yọ ní. Orúkọ tèmi ni Ibrahim Balogun.
Oh, Joshua Àkànbí orúkọ tèmi.
Ah,
Bọ́lájí.
Ó yẹ wá jẹ́ kí n rí ẹ.
Ṣé ò sí?
Kò sí nǹkan kan.
Oh boy.
Ọ̀pẹ tó fẹ́ ga ṣeré yàtẹ̀, ọ̀pẹ tó fẹ́ ga ṣeré yàjíyà. Ẹyẹ ẹ̀gà, kọ́nàkọ́nà ò gbọ́dọ̀ ná ọmọ ẹ̀gà, ẹyẹkẹ́yẹ tó bá dánwò á tẹ́. Mo gbé kété lérí ẹ̀ mọ́ bá ń fọ́.
Alhaji Ibrahim Balogun. Ibrahim Balogun. Àwọn èèyàn máa burú o. Màmí, ṣé ẹnì kejì yẹn ẹ mọ orúkọ ẹ̀?
Ẹnì kejì, ah, mo mọ orúkọ ẹ. Àwọn tá a jọ ń ṣeré dáadáa ni. Ibrahim Balógun ló ń jẹ́.
Ẹ̀yin ọmọ wọn ni.
Rárá, mi ò mọ̀ wọ́n.
Alhaji àgbà ni.
Kódà Ọlọ́run máa ń gbẹnu wọn ṣàṣẹ. Ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀ olóyin, ah, kódà ó máa ń dùn gbẹ̀gbẹ́ máa ń kán sí i. Ilé wọn náà ti máa ń ṣe, ilé wọn gangan náà máa ń lò.
Ọ̀pẹ tó fẹ́ ga ṣeré ọ̀pẹ tó fẹ́ ga ṣeré àṣìwò.
Èmi gbọ́ tètè lọ sọ fáwọn ẹlẹ́hàá báyìí pé ọjọ́ Friday báyìí wọ́n fẹ́ ṣe é.
Yá tètè sọ fẹ́lẹ̀ hàn o.
Ẹyẹ ẹ̀gà, ẹyẹ ẹ̀gà, kọ́nàkọ́nà ò gbọ́dọ̀
Kódà.
Ah, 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 ah.
lọ́mọ ẹ̀gà, ẹyẹkẹ́yẹ tó bá wò wá.
Mi mọ̀ pé ìyá ẹ̀ ní má bínú. Iṣẹ́ ìtàn ni, iṣẹ́ èṣù ni, èṣù ni nígbà náà.
Èṣù. Èṣù ló lo ìwọ. Oh, èṣù yẹn ló wá lu èmi náà tí mo fi pa ìyàwó àtọmọ ẹ̀ dànù.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ìwọ ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ẹ má bínú, Kọ́díjà, ah, sorry, ẹni tàn.
tó bá tún pe Khadijat mẹ́ẹ̀ máa fọ́ orí ẹ̀.
Ẹ ṣe sùúrù, ẹ o ti wá, o ti pa ìyàwó méjì, o ti pa àwọn ọmọ. Yẹmi ya mọ̀ mọ̀.
Láíláí.
Ẹ fi ẹ jẹ́ k'Ọlọ́run ṣèdájọ́ jọ.
Láíláí. Mi ò ní gbà nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan ní lọ láì jìyà. Ó bà ayé mi jẹ́. Ó sọ ìyá mi sínú òkun ayérayé. Ìwọ àti Pásítọ̀ Joshua. Ẹ sọ mí di aláìní bàbá. Ẹ tún sọ ìyá mi sínú òkun ayérayé. Mi ò ní gbọ́.
Ee, ọ̀gbẹ́ni. All right. Dá lóhùn, dá lóhùn, dá lóhùn, ariwo kọ́.
Ẹ jọ̀ọ́, pastor lèmi, I'm a pastor. I am a pastor.
Okay. Àgbọ̀ wàásù.
Ẹ gbà báyìí. Ẹ jọ̀ọ́.
Òyà
Gbà báyìí. Ẹ gbà. Ẹ gbà báyìí. Èló lẹ fẹ́?
Má ṣe.
Níbi ẹ fẹ́ gbọ́n.
Ladies please.
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ni máa fún yín. Ẹ gbé mọ́tò, ẹ máa gbé mọ́tò mi lọ. Ọlọ́run ló ní máa Ọlọ́run á pèsè mú. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú yẹn torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, màámi.
Ó yà ẹ́ lẹ́nu.
Sister Mary.
Shut up! Ta ni Sister Mary? For your information, Ẹnìtàn lórúkọ mi.
Ẹni
Ẹnìtàn.
mo dáràn.
Kì í ṣèṣì, ó ti dáràn tipẹ́tipẹ́. Nítorí pé ìwà àti ọ̀run lẹ́jọ́ ń jẹ, lẹ́jọ́ mu òun ló ń bẹ gbélé.
Ó dá, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ mí mọ́? Ẹ ṣàánú mi.
O fẹ́ mọ nǹkan tó ṣe àbí?
Bẹ́ẹ̀ni.
Tó bá dé ọ̀dọ̀ Alhaji Ibrahim lọ́rùn, ó máa sọ nǹkan tó ṣe fún ẹ. Àbí tó bá rí àwọn ọmọ ẹ nítorí pé èmi ni mo pa wọ́n.
Ah, Ẹni ìtàn, kí ló ń ṣe ẹ́ náà? Ìwọ náà tiẹ̀ túra ká, mo ní kó fún ẹ ní drink olóòfẹ́.
Ẹ máa gbọ́ Rónkẹ́, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, kí n gba drink. Kí ni mo fẹ́ fi drink ṣe? Nígbà tó jẹ́ pé nǹkan tó ń bá life mi gangan jà ó ju drink lọ. Ìwọ náà wọ ìwọ èmi báyìí. Aṣọ yìí tí ó bá ṣe pé mò ń tẹ̀lé jáde ló ṣe máa ń ra ìkọ̀kan fún èmi náà.
Mi ò complain.
But then, ṣùgbọ́n orí bákan, èmi nìkan ni because ìyẹn ni ò ní ẹlòmíì.
Tí n bá jáde báyìí, ẹni o, kí n má tí kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn ni ó ti máa pariwo. Ìgbà míì wọ́n máa ń ṣubú. Mi ò lè jáde, mi ò lè lọ sí anywhere, èmi àti wọn nìkan ni. Ṣé ọ̀rọ̀ mi wà tó rò?
Mo understand, ó tó bọ̀ ìgbà míì wá sì máa túra ká. Wàá cheer up tó bá ti wà ń tà, kí ṣe gbogbo àwa máa ronú. Eh, mo understand.
Ó ti sú mi. Honestly, ó ti sú mi, mi gbọ́dọ̀ parọ́ fún ẹ, Rónkẹ́.
That reminds me, ní àná nígbà tí mo kọjá, àwọn kan ṣe evangelism, wọ́n dẹ̀ pín kíní ìwé wọn fún mi, Prophet Joshua Akanbi. Wọ́n dẹ̀ ní revival tó fẹ́ ṣe, so mo feel pé bóyá kò gbé mọ́mì lọ bẹ̀, kí wọ́n máa rí ìwòsàn.
Rónkẹ́, má sọ fún mi pé wà lára àwọn tó máa ń believe àwọn pastors tó kún gbòòrò ń sìn, tó kàn máa ń ṣe miracle, miracle, miracle.
Mo ti gbórúkọ wọn dáadáa rí kó tó yẹ kí wọ́n pín kíní ẹ̀ fún mi lọ́jọ́ yẹn.
Ṣé ní gbogbo àwọn ilé ìtẹ́ máa ń wò lórí televisions yẹn, fake ni.
Mo ti gbórúkọ wọn, so tó bá gbé wọn lọ bẹ̀, mo bẹ́ẹ̀ gbà gan. Eh now, ah ah, very sure.
Ó dẹ̀ ṣọ́ọ̀kù máa ṣiṣẹ́. Mami, mami, kí ló dé tẹ̀ ń ṣèkà fún mi? Kí ló dé tẹ̀ fẹ́ máa dojú tì mí? Kí ni nǹkan tí mo ṣe fún yín gangan?
Ẹni ìtàn, èmi ò dojú tì ẹ́ o.
Ẹ dojú tì mí. Ok, kí ni reason tẹ́ ṣe sọ pé ẹ̀yin ò lọ sí church?
Ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn.
Ibi ìbáyìí mo wà, màmí, mò ń dá yín lóhùn.
Kí ló pe orúkọ pásítọ̀ yẹn náà?
Prophet Joshua Àkànbí ni.
Joshua Àkànbí. Ọ̀gá, ṣe báwòrán ẹ wà lọ́wọ́ ẹ̀ bẹ́yẹn?
Ẹ àwòrán ẹ̀ wà níbí, kí lẹ fẹ́ fi yẹn ṣe?
Ó dúdú.
Ẹ ó dúdú.
Ọ̀gá.
Ẹ
Òun náà ni. Àwọn yẹn máa ṣèyàn lọ́hùn, ẹni èṣù mà ni wọ́n.
màámi, ṣe tún bẹ̀rẹ̀? Báwo lẹ̀yin ṣe mọ̀ pé kì í ṣe èèyàn Ọlọ́run? Ṣẹ́yìn dé church ẹ̀ rí ni? Ẹ abẹ́mọ̀ tẹ́lẹ̀.
Ẹni ìtàn, ṣó o rí ìtàn tí mi sọ fún ẹ rí? Wàá gbọ́ lẹ́nu. Ojú tó fọ́ yìí, ojú tèmi ò fọ́ láti kékeré o. Kódà tí mo fi di sisí tí mò ń ṣeré káàkiri, ojú mi ò fọ́ o. Ṣó o rí Joshua Àkànbí yìí? Ó pẹ̀lú àwọn tó fọ́ mi lójú.
Àwọn èèyàn máa burú o. Màámi, ṣé ẹnì kejì yẹn ẹ mọ orúkọ ẹ̀?
Ẹnì kejì, mo mọ orúkọ ẹ, àwọn tá a jọ ń ṣeré dáadáa ni. Ibrahim Balógun ló ń jẹ́.
Ibrahim Balógun
Ṣé o rí ìkẹta wọn tèmi ń fẹ́ ń gbà yẹn, Bọ́lájí? Ńgbà yẹn a jọ ya fọ́tò kan papọ̀.
tó dẹ̀ wà lọ́wọ́ yín.
Ó wà mí tí mo tọ́jú ẹ̀.
Ẹyẹ ẹ̀gà, ẹyẹ ẹ̀gà, kọ́nàkọ́nà ò gbọ́dọ̀ ná ọmọ ẹ̀gà, ẹyẹkẹ́yẹ tó bá dánwò á
Bẹ́ẹ̀ni, ìkà mà ní ẹ o, ẹ bà ayé mi jẹ́, ìwọ àti Alhaji Ibrahim. Ẹ sọ mí di aláìní bàbá, ẹ sọ ìyá mi sínú òkun ayérayé. Ìkà mà ní yín o, àwa wí tán. Ó ní wọ́n dìránṣẹ́ Ọlọ́run. Èṣù tó gbé yín wọ̀ nígbà yẹn, ó ti wá gbé mi náà wọ̀ báyìí.
Ẹni ìtàn, ẹni ìtàn, ìwọ́dà, ẹni ìtàn. Mo ló wà dá mi lóhùn. Ẹni ìtàn dá mi lóhùn.
Freeze! Drop your gun! Drop your gun!
Drop your gun.
Ẹnìtàn. Ẹnìtàn, ìwọ ni.
I say drop your gun.
Ẹnìtàn. Ìwọ.
Má try láti wà smart o, torí pé gbogbo àwọn tó kọ ẹ lọ sí pa.
Ọ̀pẹ tó fẹ́ ga ṣeré àtẹ, ọ̀pẹ tó fẹ́ ga ṣeré àjíyá. Ẹyẹ ẹ̀gà, ẹyẹ ẹ̀gà, kọ́nàkọ́nà ò gbọ́dọ̀ ná ọmọ ẹ̀gà, ẹyẹkẹ́yẹ tó bá dánwò àtẹ. Mo gbé kété lérí ẹ̀ mọ́ bá ń fọ́. Mo fẹ́ rè é pọn mi ẹ̀ mọ́ bá ń fọ́. Omi ìfọkànbalẹ̀ ẹ̀ mọ́ bá ń fọ́.
Ẹnìtàn, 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 ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹnìtàn, ẹnìtàn ìwádà, ẹ má máa mú lọ, àmùdùnú mi lẹ mú lọ yìí, ẹnìtàn, ẹnìtàn, ẹ má mú lọ, ẹ̀yin ọlọ́pàá ẹ̀jẹ̀ ẹ má mú lọ, àpọ̀dùnú mi lẹ mú lọ yìí o, àmùdùnú mi lẹ fẹ́ fọ yìí, ẹnìtàn, ẹnìtàn tó mọ̀ pé mi lẹ́nìkan tó mọ̀ pé kò sẹ́nì kankan.
Omi àmúdálẹ̀ ẹ̀ mọ́ bá ń fọ́.
Mo rẹ̀ ṣẹ́ ni mí ní kò ṣe tó yìí. Ẹnìtàn, ẹ má jẹ́ kẹ́nìtàn fẹ́mi nìkan sílẹ̀. Ẹ gbà mí o.